Ọgbọ́n kọ́ lọ́la. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé káàbọ̀. Bákan náà ni mo kí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀. Àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún ntọ́ bá bọ́yàdé gbogbo ọlọ́yà ló kó ní papámọ́ra. Mo tètè wá sóde ilé ni mo fẹ́ sáré mú ọ̀rọ̀ kan tàbí méjì. Ìpín méjì dẹ̀ lètò yẹn máa pín sí. Síbẹ̀ mi ò fẹ́ kọ́ pọ̀, ó wá pọ̀ tán àríró ẹ̀rí 30 ìṣẹ́jú. Now, mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ kan tó àkọ́kọ́, àwọn side attractions, then ọ̀rọ̀ nípa Mohbad gangan. Side attraction yẹn náà lórí Mohbad náà ni. So kí làwọn nǹkan tá a fẹ́ sọ ò ní pé kò sí àwítúnwí asán wípé Mohbad ti lọ. Kò sí àwítúnwí asán wípé if not 100%, àti mọ̀ 90% n tó fa sábàbí ikú ẹ̀. Then àwọn nǹkan kan wá jẹ jáde. Àná ni lọ́ọ̀yà Naira Marley sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ tó wà láàrin Naira Marley àti Mohbad. Then ó tún jẹ́ kó yé wa wípé àwọn nǹkan kan wà lẹ́yìn àwọn nǹkan kan tí àwa ò rí, that lọ́jọ́ tí Sam Larry tó lọ bá Mohbad àti Zlatan níbi tí wọ́n ti ń record video, tán ti ń ya musical video, ó ní Sam Larry ò mọ̀ wípé Mohbad ló wà ń bẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ ìgboro aspa ìjọ́rí tí yín náà lè máa ń ṣe bẹ́ẹ̀. Bólórin bá wá kọrin ládùúgbò yín, ẹ sọ pé ẹ máa sanwó lè fáwa o, ẹnìkan ò lè tòkè ògùn wa kó máa ṣe kó máa wá máa ṣe mú gògùnù lálẹ́dẹ̀ Ọ̀yọ́, ẹ máa mú nǹkan lẹ̀ fún wa o. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ní jẹ́ kẹ́ ya nǹkan tẹ̀ ń ya. Àwa tá à ń ya fíìmù náà, bàbá lọ sáwọn ìlú kan, lọ sáwọn abúlé kan, wọ́n á ní ká tó lè gbé kámẹ́rà sójú èèyàn, ká kọ́kọ́ àti ẹ̀ lè dédé ya fíìmù níbì kankan, á kọ́kọ́ béèrè ta làgbà lù ú. A nídìí láti rí ọba, a nídìí láti rí jòyè, ṣùgbọ́n a lè rí àwọn àgbàlú kọ̀ọ̀kan láti bá sọ̀rọ̀. So kí wọ́n fún wa láàyè pé tó a fẹ́ lo ọ̀dọ̀ yín láti ya sinimá o. Wọ́n mọ̀ bí tá a lè dé, wọ́n mọ̀ bí tá a lè dé, àwọn wà wíà pa wà lọ́dọ̀ wọn. Kì í kàn ṣe pé wọ́n mọ̀ rí àwọn artists, actors and actresses tí wọ́n mọ̀ dé lọ́kọ̀ọ̀kan èjèèjì. Tí nǹkan bá wá ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn tí wọn ò ní lè lẹ́nìkan pàtó tí wọ́n máa lé lápá mú pé ẹ̀ńtọ́ gbà yìí lọ́wọ́ wa rèé o, àmọ̀ pé nǹkan fẹ́ ṣe lélẹ̀ wà ní again, àmọ̀ nípa nǹkan tí wọ́n ń ṣe. So oríṣiríṣi ẹ̀ ló máa ń ṣẹlẹ̀ láwọn ibì kan, àmọ́ sanwó láwọn ibì kan, wọ́n lè pé ẹ mú ọtí ìbílẹ̀ wá kí a fi ṣàdúrà fún yín, àbí bá a ṣe máa ń gbà nìyẹn. Àwọn ìlú kan wà tó jẹ́ pé lemọ́lemọ́ làwọn èèyàn máa ń lọ ya fídíò ń bẹ̀. So àwọn yẹn ti set up nǹkan tí wọ́n máa ń gbà. Táwọn kan máa ń gbòyàn lápá, táwọn kan kì í gbòyàn lápá. Àwọn kan ó ṣàfìsàṣẹ náà ni pé kó má kí ọ pé ẹnu òfìfo kì í dún nàmùnàmù, ẹ sá mú nǹkan kan wá. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn kan ò dẹ̀ ní béèrè anything, inú wọn ó dùn gan wípé wá ya nǹkan lọ́dọ̀ wọn ni. Having said that, gẹ́gẹ́ bí Sam Larry ṣe sọ, according to Naira Marley's lawyer, ó ní Sam Larry ò mọ̀ àwọn tó wà ń bẹ̀ tí ẹ̀ ní pé ó gbọ́ pé àwọn èèyàn kan fẹ́ ń ya fídíò ń bẹ̀ yẹn ń lọ jẹ́ kó wá pé tá a bá gbọ́ pọ̀ sọ statement kan wípé à ìwọ tiẹ̀ ni, that is Òun ọ̀mọ̀ pé wọ́n lọ wà ń bẹ̀. So and again, pé lẹ́yìn fídíò yẹn, because according to petition tí Mohbad kọ sí iléeṣẹ́ ọlọ́pàá, ó ní wọ́n bà irinṣẹ́ tó tó 5 million jẹ́, and again, ó ń san bíi ₦10 million fún àwọn èèyàn tí ó bóun ṣiṣẹ́ lórí fídíò yẹn. Now, majority wá react wípé iléeṣẹ́ ọlọ́pàá ò gbé ìgbésẹ̀ sí petition Mohbad, but unfortunately, iléeṣẹ́ ọlọ́pàá gbé ìgbésẹ̀ lórí ẹ̀. And according to Sam Larry, yọjú sí wọn lọ́dọ̀ àwọn ọlọ́pàá bí ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀mẹ́ta yẹn ni wọ́n invite Mohbad pé kó wá. That is, ojúkòrò kì í pojúkòrò jẹ́. Ó ní wọ́n bà irinṣẹ́ ₦5 million jẹ́. Ó ní ọ̀rá àyè parí iṣẹ́ yẹn pé ó dẹ̀ sanwó fáwọn èèyàn kan. Ok, wá ń bí, jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀, irinṣẹ́ tí wọ́n bàjẹ́ dà? Àwọn èèyàn wo lọ sanwó fún? Dárúkọ wọn, account tó fi sanwó fún wọn, receipt tó fi sanwó fún wọn, jẹ́ ká mọ̀ ọ́n. So within that period pé Mohbad ò yọjú sí àgọ́ ọlọ́pàá, àìwá yọjú síbẹ̀ ni ló mú kí lọ́ọ̀yà Sam Larry kó kọ counter petition pé ẹ̀sùn tí Mohbad fi kan oníbàárà òun kò fẹsẹ̀ rinlẹ̀. Ìdí nu tí ó jẹ́ pé Mohbad ò fi lè yọjú. Having said that, kò sẹ́ni tó wà ń bẹ̀ láàrin wa. Ní tí wọ́n bá sọ, òun náà ni àyọ̀rọ̀ àyẹ̀wò. Sóòótọ́ ni, ṣé kìí sòótọ́? Kò wá sẹ́ni tó lè sọ pé òótọ́ ni àbó òótọ́ kọ́, because òkú ìjiyàn, ẹni tí ó lẹ́jọ́ gangan ò sí láyé mọ́. Ṣùgbọ́n tó hàn tó dájú ni pé ẹ̀dá kan ò gbọ́dọ̀ parọ́ mọ́ òkú. Yes, ẹ̀dá kan ò gbọ́dọ̀ parọ́ mọ́ òkú, because ibi tí ó wà lénìí, gbogbo aládágbádá kú, gbogbo ala máa débẹ̀. But a ń láti clarify àwọn kankan, àwọn nǹkan kan for the sake of posterity and láti tàn mọ́lẹ̀ sóríṣiríṣi nǹkan, because tí kì í bá ṣe torí ọ̀fẹ́ Ọlọ́run, ikú Mohbad dáná sun lè fa bẹ́ẹ̀ lọ, dáná sun ló fa bẹ́ẹ̀ lọ, fa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ì bá ṣe pé Ọlọ́run fi oore ọ̀fẹ́, ó fi oore ọ̀fẹ́, ó fi oore ọ̀fẹ́ gbà wá. And again, ká ní bíbọ̀ tí àwọn, ká ní Naira Marley àti Sam Larry wà nílé òkú ìsìngbà, nǹkan ó ti ṣẹlẹ̀ ká tó ẹsẹ̀ mọ́ wí àwíjàre. And again, ká ní dídé tán dé, wọn ò bá gọ ọlọ́pàá lọ, wọ́n gbalé lọ. Ní tá à ń sọ yìí náà kọ́ là á mọ̀ sọ. So ìyẹn wà nínú àwọn nǹkan tá a ti sọ wípé káwọn èèyàn máa take nǹkan easy, ká má mọ̀ wà too emotional. Now, oríṣiríṣi àhesọ̀rọ̀ ló wà níta. That is number one. Secondly, eléyìí tó gbé mi wá gangan ni àwọn èèyàn tí wọ́n sọ wípé, mo ráwọn èèyàn tó sọ pé Mohbad ò tí ì kú. Mo wo àwọn kan, bóyá wọ́n ń ṣàwàdà ni, bóyá wọ́n ń sòótọ́ ọ̀rọ̀ ni, pé bí wọ́n bá gbé òkú Mohbad wá fóun, òun máa jí. Mo gbẹ́ nìkan náà tó sọ pé Mohbad ò tí ì kú. So máa play voice note ẹni yẹn àtoríṣiríṣi àwọn tí wọ́n sọ pé wọ́n rí lórí, wọ́n rí lójú àlá. Tó bá jẹ́ pé àwàdà ni, àwàdà yẹn wà expensive. Tó bá dẹ̀ jẹ́ pé òye òye wọn ni wọ́n mú wa lẹ́gọ̀. So ká establish gbogbo ẹ̀ láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Kí ló wá dé tí mo fi béèrè wípé Ìyábọ̀ Òjó ń kọ́? I will only advise Ìyábọ̀ Òjó, Madam Know It All, wípé kó stick to acting, kó yọrọ ẹ̀ kúrò ní activism, because every activist ó gbọ́dọ̀ mọ̀ wípé everybody ló deserve judgement, everybody ló deserve justice. Àtẹnitọ́ fẹ̀sùn kàn ni, àtẹnitá fẹ̀sùn kàn, àwọn méjèèjì ló deserve justice. But ìṣòro ta ní ní Nàìjíríà ni pé Nàìjíríà ò kí ń fẹ́ Gbọ́ ti other side. Ẹjọ́ ẹnìkan tí wọ́n gbọ́ òun náà fẹ́ fi kàn ó ní àmà lórí, òun nìkan ni wọ́n fẹ́ tẹ̀bàtì. Wọn ò rí other side gẹ́gẹ́ bí ẹni tó náà ní ẹ̀mí, gẹ́gẹ́ bí ẹni tó náà ní integrity, gẹ́gẹ́ bí ẹni tó náà ní life, gẹ́gẹ́ bí ẹni tó náà lórúkọ láti protect. Tí wọ́n bá ti wá ṣiṣẹ́ débẹ̀ yẹn, ó dọ̀tá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, because majority ló daft. We only have few intelligent people and you can't blame them. N tó fà á tó forí bẹ́ẹ̀ ni pé poverty ó jẹ́ kí mentality wa ká má mọ̀ òótọ́. Poverty pa ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ wa ní làákàyè. Poverty ò jẹ́ ká láǹfààní láti ro àròjinlẹ̀ láwọn ibì kan, because to us, gbogbo ayé gbọ́dọ̀ dàbí tiwa. And Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé ẹni títí ẹ ti jóná kọ̀kọ̀ kí tẹlòmíì ọ̀dẹ̀ tù. Jojúmọ́ la jẹ̀gbodò ọmọ wẹ́ni kúra dàbí mo ṣe dà ọlọ́kùnrin tó lóun ó jomi tó ro abèrò sóró. Àbí ńgbà tọ́lọ́kùnrin bá sọ pé ah, omi tó ro ejò ló ń wù ń jẹ o, ìyẹn ti túmọ̀ sí pé ó fẹ́ kẹ́yìn náà wà ní position. Ńgbà tẹ́ bá ń wá ejò káàkiri, tẹ́jò bá lọ sáyín jẹ, ṣe bẹ́yìn náà ó di ọlọ́kùnrin kalẹ̀. Dàbí mo ṣe dà baálé arọ, àwọn ọmọdé méjì ń jà, wọ́n á ní bàbá baálẹ̀, àwọn ọmọ yìí ni wọ́n máa ń já. Ó ní ẹ wá ọmọ odò, ẹ fi fọ́ wọn lórúkún méjèèjì. Wọ́n ní kí ló dé? Ó ní ah, tẹ́ bá dá wọn gúnlẹ̀ tí wọn ò ráàyè dìde tán rákòrò, wọn ò ní bára wọn jà. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà, ká má fa ọ̀rọ̀ gùn bẹ́ẹ̀. Kí nìdí tí mo fi sọ nípa Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh? Àwọn méjèèjì ṣe dáadáa, wọ́n gbìyànjú, ṣùgbọ́n emotion ó máa ti ń pọ̀ ju reality wọn lọ. They can never do the job of journalism. They can't do the job of journalist. Activism wọn, wọ́n wà bias, wọ́n fi sẹ́gbẹ́ kan. Activism tiwọn, ẹni tó bá ti kọ́kọ́ rojọ́ fún wọn báyìí, òun ni wọ́n ti gbàgbọ́. Ìyẹn náà dẹ̀ náà máa gbé lórí campaign, and trust them, wọ́n ní a lot of followers. Campaign tán bá ti gbé dọ́dọ̀ àwọn followers wọn, làwọn followers wọn máa tẹ̀lé lẹ́yìn. And let me tell you, majority àwọn celebrities yìí, wọ́n kó 90% fans tó wà nígboro. So bọ́ọ̀ wọn bá ti kọ́wọ́ bẹ̀ yẹn, àwọn fans wọn máa máa extend the message tán bá ń pass across. Ó wà dangerous sí society, ó léwu fún society wa, because to the best of my knowledge, àwọn youth wa ní láti take caution. Àwọn fúnra lára wọn láti digest nǹkan kan tó take a up. Oríṣiríṣi orin ni wọ́n ti kọ nípa Naira Marley, oríṣiríṣi ọ̀rọ̀ wọn ti sọ nípa Sam Larry. I don't know any one of them, but ó máa ń da tá a bá lè balance story láàrin ìṣẹ̀lẹ̀. Investigative journalism ó gba sùúrù, kò gba èmi ni mo gbọ́dọ̀ kọ́kọ́ jáde káwọn èèyàn mọ̀ pé mo kọ́ break news yìí, because ẹ tó kọ́kọ́ break news, sometimes ó lè jẹ́ni tí yóò padà wá jẹ̀bi news, ó lè jẹ́ni tí yóò tá padà wá di gbogbo ẹ̀bi rù lórí. One, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tàìtí ìṣẹ̀lẹ̀, Ìyábọ̀ Òjó ti ń call àwọn olóṣèlú out. Ó wà very very absurd, because during the election she didn't support APC, ó support Labour Party. Ó make it glaring. Majority wa ń sọ fún un pé ọmọ Yorùbá ni ọ, Yorùbá ló rèézẹ, Yorùbá ló sọ ọ́ di ń tọ́ ọ̀dà lónìí. Ó lè ní fans láàrin àwọn ẹ̀yà míì, kò túmọ̀ sí pé òkè ń sọ ọmọ Yorùbá. Bí ọmọ Yorùbá ò túmọ̀ sí pé dandan ni kó follow ọmọ Yorùbá nínú ìṣèjọba. No, kálukú wa ló máa ń ní choice tiẹ̀. Ó wá ní choice tiẹ̀, ó gbọ́dọ̀ gbéléjú níbi tó ti ń sàtì níbi nínú ìlú tó ń gbé.
Wípé o kórìíra ìjọba tí ń bẹ lórí àlééfà, ó léwu o. So lẹ́yìn ìgbà yẹn, ìyẹn lọ. Ìṣẹ̀lẹ̀ Mohbad wá ṣẹlẹ̀ tàìtì ṣẹlẹ̀. Ìyábọ̀ Òjó ti ń call out Sam Larry, ó ti ń pe Sam Larry ní, ó ti ń call out Sanwó-Olú. Àwọn èèyàn ti ń ṣépè fún Tinubu, wọ́n ti ń ṣépè fún Sanwó-Olú. Ó ti ń pe Sam Larry lọ́mọṣẹ́ Sanwó-Olú, ó ti sọ pé Sanwó-Olú ni Sam Larry ń ṣiṣẹ́ fún. Ẹ jẹ́ ká wá jọ bira wa léèrè, ṣé Sanwó-Olú ló máa wá sọ pé òkè o, ẹ lọ gbẹ̀mí Mohbad o? Kí làjọṣepọ̀ tí ń bẹ láàrin Sanwó-Olú àti Mohbad? Ńbo wọn ti jẹyàn kan gbá? Ìyàwó Sanwó-Olú lọ́gbà ni àbọ̀mọ Sanwó-Olú lọ́gbẹ̀mí ẹ̀? So àwọn nǹkan yẹn ò relate mọ́ra wọn. At the end of the day, tí kì í bá ṣe pé Ọlọ́run ṣeun pé àwọn ọlọ́pàá coming and again, oríṣiríṣi àṣírí tú jáde, majority máa gbà wọ́n gbọ́ bẹ́ẹ̀ náà ni o. Yàtọ̀ sáwà kọ̀ọ̀kan tá a tẹ̀lé ibi tí ọ̀pọ̀ èèyàn bá ń lọ, tó jẹ́ pé àdáńfó gedegbe, a nígbàgbọ́ wípé ẹni tó gbẹ́jọ́ ẹnìkan tó sọ̀pá nù, tó bá gbọ́ òdì kejì ẹjọ́, yóò tún tó ọ̀pá ẹ̀ mú padà. So now, ọ̀rọ̀ tí wá ṣẹlẹ̀ bó ti ṣẹlẹ̀ yìí, àti Tóńtó o àti Ìyábọ̀ Òjó o, wọ́n fẹ́ jẹ̀yà ìsìnkú. Ṣùgbọ́n nígbà tí investigative journalism tó bẹ̀rẹ̀ sí ní gbé èsì tiẹ̀ jáde, wọ́n forí mù síbì kan, wọn ò lè jáde because wọn ò lè back àwọn nǹkan tó ń sọ. Ẹnikẹ́ni tí ó dẹ̀ jẹ́ investigative journalist, ó gbọ́dọ̀ back information with facts and figure, a lot of evidences. Bí wọ́n bá bí léèrè, bí wọ́n bá jí lójú oorun, ó gbọ́dọ̀ lè sọ pé tí mo fi, tí mo rí, tí mo fi sọ bẹ́ẹ̀, tí mo rí, tí mo fi ṣe bẹ́ẹ̀ lélẹ̀. So kí n má fọ̀rọ̀ gùn lórí ti Ìyábọ̀ Òjó. Now, àwọn Joseph Alálàá, ó bad gan o. Number one, ọ̀rọ̀ ẹ̀sìn ó ti di jẹjẹrẹ, ó ti jẹ àwọn èèyàn kan lọ́kàn débi pé ó ti dá méjì ayé wọn, wọn mọ nǹkan tí wọ́n ń sọ mọ́. Ńgbà téèyàn kan bá jáde wípé òkú tó ti wà ní mọ́ṣúárì, òun máa jí. Jésù gan ò jẹ́ kán gbé Lásàrù dé mọ́ṣúárì kó tó jí, inú ilé wọn gbé sí. And ńgbà téèyàn bá tún nígbàgbọ́ wípé òkú tó ti wà nínú sàréè tó wà nínú pósí fódìdí bí ọ̀sẹ̀ kan tí wọ́n wá wú jáde torí pé wọ́n rẹ́jẹ̀ ńbẹ̀, téèyàn wá gbà pé ó sì wà láàyè, ó ń japoró nígbà yẹn ni. Sorry, wọn ò lè dé èèyàn mọ́nú pósí kọ́mọ̀ tí kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, kọ́mọ̀ tí tètè, kọ́mọ̀ tí wá kú kán tó gbé débi tán ti fẹ́ sin. Bí ó bá wá kú kó tó débi tán ti fẹ́ sin, ìjọ tán ti sin náà ni ó ti kú. So now, kí n lè back àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, máa fẹ́ láti play àwọn videos kan, then máa play àwọn kan tí ẹ máa rí, máa play àwọn kan bí, máa play àwọn kan tí ẹ máa rí. So àjọ wa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa, then máa play wọ́n ti ẹ̀ pọ̀ bọ̀, máa establish ẹ̀ kéékèèké. Eléyìí kan, eléyìí máa ń sunkún bàlá ni o.
Help me. I've been seeing Mohbad in my dream for 3 days now. 3 days. I'm really scared. It's messing with my mental health. I don't know Mohbad from anywhere. I'm not his family member. I'm not his friend. I don't know him from anywhere. I don't even listen to his music at all. Oh. I don't mean like when he was alive. If because I'm not even Yoruba, I don't know anything about him. I just read it online and I've been dreaming about him. It's very, very scary. 3 days ago, 3 days ago, I dreamt that it was I entered a room. I saw Mohbad in the room. When I saw him, he was looking at me. And I asked him, Mohbad, because I recognized him in the gym. And I asked him, "Mohbad, what's up? What happened to you? Tell me what happened to you." Like, I don't know why I asked the question. He was looking at me, he could not talk. I said, "Tell me what happened to you. Tell me. I promise. I promise."
I promise to tell everybody. I promise to tell the world. Tell me what happened to me. He did not talk. Then later, he told me that I should come back. No, he did not talk. When he did not talk, like as if it was the next day, I went to meet him again. He was still in that same room. That same room. The room was scattered. Like it does not look like a room of a celebrity at all. So that same room, I went to meet him again. I was like, "Mohbad, just tell me, you can trust me." I don't even know the reason why I was asking him any question. I don't even understand. I thought that he can tell me anything. I now like held his and I put my hand forward. He put his hand on my hand. I held his hand. When I held his hand, and I said, "Trust me for real. Just tell me." He now said that you come back the next day. That he promised to tell me. So the next day, I was like planning to go to his place to go and listen to what he has to say.
Hey.
So I now saw one auntie. When I was going to his house, his place where he was, I saw one auntie. That auntie, I greeted her. She was also going to the direction of where Mohbad was. So like I was now, no, the auntie entered the house. When the auntie entered inside the house that Mohbad was, I was standing outside. So when the auntie saw Mohbad, the auntie greeted Mohbad. Like that means Mohbad knows the auntie very, very well. The auntie greeted Mohbad. Mohbad also smiled. So when I opened the door, I wanted to go and meet Mohbad. The woman just shouted something in Yoruba that "Pada," like she shouted, like I don't even understand, like she shouted something. Is it "Pada" or she just shouted something? Mohbad just lie down, like he fell down on the floor and was shivering, like doing like this, was like he was shaking and he collapsed. And I shouted, "No!" I shouted, "No!" The auntie just looked at me and went. And I went to meet him. I said, "Mohbad, please stand up, stand up." And before I knew it, he disappeared.
Yeah, sorry o, ẹ má bínú o, iná ni o. Okay, another one lele.
Instinct mi keep on telling me pé bọ̀bọ́ yẹn ò kú because ó ní àwọn ìrìn àjò tí Ọlọ́run fẹ́ kó rìn, ó ní àwọn ìrírí tí Ọlọ́run fẹ́ kó rí nínú sàárè. Nígbà tí ó jẹ́ kó yé mi wípé nígbà tí Jésù Kristi tó kọ́ má gbélébùú, tó kú, tó lọ sínú ìsà òkú, wọ́n ní ó lọ ṣe ìyìn rere, ó lọ wàásù ìyìn rere ní ìsà òkú. Ṣe rí amúyé mi wípé inú àpéjọpọ̀ tó lọ yẹn, Ọlọ́run dìídì rán lọ sí àpéjọpọ̀ because nítorí pé kò ní spiritual mentor, kò ní father mentor, kò ní mother mentor. Ṣe understand? Ṣe rí ìgbà tó wú òkú yẹn bí mi ò, as in bí mo ṣe ń gbọ́, mi ì mọ bọ̀bọ́ yìí rí from either, mi ì mọ̀ rí, mi ì mọ orí èèyàn tó jẹ́, mi ì mọ̀. Mo kàn as in orin yẹn mo kàn máa ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní bọ̀ mi ì mọ̀ pé òun ló kọ àwọn orin yẹn. Ṣe understand? Èmi náà fans àti máa gbọ́, but tí bá tó bá ti kọjá létí mi báyìí, mo máa gbọ́ lyrics ẹ̀ because èmi náà máa ń kọrin. Ṣe understand? Kò yín ṣáà keep on telling me pé if tó bá bó ṣe wú yẹn, tó bá lè try and use oxygen for him, mo gba Ọlọ́run ọba gbọ́ pé ó máa jí, ó máa ó ẹ̀mí ṣì wà lára ẹ̀.
Ẹnìkan náà sọ lánàá, ó ní kó lo oxygen.
Bó ṣe wà nínú ìsà òkú yẹn, ó lọ ń ja àwọn ìjà kan ni.
Yéè, inú mi dùn pé ẹ̀yin náà gbọ́ bó ṣe wà nínú ìsà òkú yẹn, ó lọ ń ja àwọn ìjà kan ni. Can you imagine that? Ó lóun nígbàgbọ́, òun gbọ́ lóun gbọ́ pé ẹ̀mí ṣì wà lára ẹ̀. Bọ́n ṣe yọ́ jáde yẹn tán, bá fi oxygen sí nímú, ó máa jí. Youth lẹ́nu yìí o, kẹwòrú ẹ̀yìn ọ̀la tá à ń build o. Ìgbà tí èèyàn bá lè ronú bẹ́ẹ̀ yẹn. Now another three videos ni mo máa fi hàn. Mo lè má play ti lọ́ọ̀yà yẹn again because at least Mo ti narrate nǹkan tí ó sọ nínú fídíò, a ní láti replay fídíò yẹn mọ́ now.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́.
Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
I had a dream this morning about Mohbad. I don't know how to post this in this particular video. Some of my friends, they post it, some say don't post because people will not believe you. But I know Mohbad is not sleeping. He needs justice. And justice must prevail. In the dream, I saw him and I greeted him. He greeted me back and prayed for me. He said, "You will make it." I said, "Amen." You will get to wherever you want to get to in life. I said, "Amen." And say this statement after me.
Òkú Mohbad ń ṣàdúrà fún wọn o.
He made a statement which he said, "A sly will not be your helper, or a sly will not be your friend." You see that two things I cannot recall if it is friend or helper that he actually mentioned. When I woke up, I speedily took my phone that was ringing in real life, and in my dream it was vibrating. I was looking for the phone. He even helped me to pick the phone. A woman told me that, "Ah, did you thank Mohbad? It was not that helped you to find your phone that you're looking for, and it has been ringing." I said, "I've been looking for the phone. And where is he? I tried looking for him. He has gone. Like, he has left." God, when I woke up, I said, is it helper that
Normally, I wouldn't like to do this because I try to avoid anything that will make me look like I'm trying to chase clout. But the circumstances surrounding this particular video I'm making is the reason why I have to make it. I just have to make it. So last night, I had a dream, and in that dream, Mohbad, the musician who just died, appeared to me. So the setting was as if I was in the church I was born, St. Peter's Anglican Church, Ekpan, Warri, Delta State. So it was as though I was in that church. And then there's a place I used to play with my friends in the car park. And so Mohbad came and stood there, just me and him. He was the only person around. I was there, then he appeared. And then this young man was crying. Ah, God. He was crying and crying and crying, and he couldn't stop sobbing. Then he said to me, he said, "I want to tell you some things, and please tell everyone." And I was listening to him. Then the first thing he said was, "Tell people that when they start making progress, they should not rush into building." So the statement didn't make sense to me. I was looking confused. Then he now tried to explain himself and he said, "Tell people that when they start making progress, they should not show people their building. Otherwise, they will turn it to abandoned project." And I was like, wow. Then he said, "I wish I had somebody to talk to." So in my mind, I replied, I said, But you tried your best, you spoke out now. And he said, "No, I spoke to thin air. I didn't have anybody to talk to." Then he said there was no mentor figure in my life. There was no role model in my life. And then he said, I wish I had a shoulder to lean on." The young man was crying and he said, "I wish I had a shoulder to lean on." And the last thing he said to me, the last thing he said to me was, "Tell people that I wish before fame, I knew that the," he said, "I wish I knew before fame that when stardom comes, the people that come around as friends are not sincere." He said, "I wish I knew that when stardom comes, the people who call you brother are not sincere." Then he said to me, "Femi, I wish I knew you." And God have mercy. And then he was crying. He was crying and could not be soaked. And he kept crying and crying. Then he hugged me very tight. He said, "I never had a friend." He hugged me very tight and he didn't want to leave me. I started feeling uncomfortable when he was holding my neck. I was hugging me very tight. I was feeling uncomfortable. And then suddenly something like a wind blew and separated me from Mohbad. So the wind blew and separated me from him. And the space between us was very big. But where the wind blew him to was kind of like a dark place. The place was not bright. So he was moving from place to place. He was just going to and fro. He was very restless. And he was looking for a human body that he can enter. He was just going to and fro. He was very restless. And all he kept saying was, "I need a friend. I need a friend. I need a friend." And then I woke up.
Welcome back. Now, ó sì kù fídíò ẹyọ kan tí mo fẹ́ play, but mo fẹ́ sáré make statement kan. Gbogbo àwọn tí wọ́n lálàá tí wọ́n ń sunkún yìí, one, so possible láti rí Mohbad lójú àlá? Two, whatever tó bá sọ tàbí tán bá jọ lójú àlá, does it count? Ṣó nítumọ̀? Ṣó wà effective? So possibly mo lè rẹ́ èèyàn tó fẹ́ engage mi lórí Facebook, tó fẹ́ bá mi sọ̀rọ̀ lórí Facebook, as in tẹ́ fẹ́ wọlé sórí Facebook kájọ ríra wa. Tẹ́ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, add mi lórí Awikonko TV. Kì í ṣe Awikonko TV live, Awikonko TV, Awikonko TV. Ẹ lè add mi lórí Facebook ń bẹ́ẹ̀, lè send request, máa accept yín. Now, ibi tí wọ́n gbé ọ̀rọ̀ wọn gbà mostly ó ní pé Mohbad ń fẹ́ justice, which ikú tó pa ó ti mọ̀ fúnra lára ẹ̀, àwa lè mọ̀ mọ̀, àjèjì sì ni wá, àlejò sì ni wá. Kò sí nínú wa tó lè sọ pé bó ṣe ṣẹlẹ̀ pàtó rèé. Àfijọ́ ńlókù tí à ń lé káàkiri and ìṣẹ̀lẹ̀ ńlá fi establish wọn bá tá establish nínú ọ̀rọ̀. So and again, no, mo ti béèrè béèrè tí mo fẹ́ béèrè. Tí n bá lẹ́ni tó fẹ́ bá mi sọ̀rọ̀ and a lè rẹ tó fẹ́ pè mí sórí nọ́mbà yẹn náà, +234 915 147 9599, +234 915 147 9599. Now, ẹ jẹ́ ká sáré listen sí fídíò ẹlẹ́ẹ̀kejì.
Hello, my people. This is not clout chasing. It is not chasing of clout at all. It's the fact. Mohbad visited me yesterday, and we have a lot of things we discuss, a lot to length of recent situation, recent thing that is happening now. He told me, at first I called him Mohbad. He frowned. I said, "Mohbad." He said, "Imole." And I said, "Imole, do you know that the Range Rover you just bought was delivered to your mom, but your mom rejected it?" He was angry. He said, "Why? Why would she have to do that? She should have collected it now." I said, "No, I said, Eleni, maybe the woman is scared o. Nigerians now will start insulting her that she's collecting Range Rover, she's not feeling the pains of the losing of her son. So someone quickly replied me there that no, the mother was just pretending because she need the money back, not the car. That one aside. And I told him that, Mohbad, do you know Ikorodu people went to your family house yesterday to say they protest? He said he was there. Mohbad is presently at Ikorodu. Believe me, this is not clout chasing at all, is the fact. Mohbad is at Ikorodu watching everybody movement. He told me that he was there, they started laughing. He said he saw his people shouting at the front of his daddy's compound. Honestly speaking, I swear with my life. That was what he told me. Mohbad is at Ikorodu presently, smiling at everyone. And I told him that Naira Marley and Sam Larry are in police custody. He said yes, that a little relief. That was his reply, a little relief. I said, wow. I said, okay, Mohbad, your friend has been declared wanted. He said they just have to get that boy. That was what he told me. They have to get that boy. That aside. And I told him, and I asked him this, Mohbad, Imole, because he said he don't want Mohbad. And I said, Imole, tell me the truth. Is Liam your son, really your son, or Sam Larry's son? That the whole world, they even said you are aware of this before you go, before your death. He shied away from that question. He refused to answer. He smiled. I said, but Imole, tell me the truth. Is Liam really your son? He didn't reply. To show you that Mohbad wife have question to answer to the general public. I asked him that Sam Larry said he sent 2 million to your account. Mohbad said Sam Larry is lying, that there is no transaction of money between them.
Ẹ káàbọ̀ padà. Well, very brief one. Ẹ gbọ́ nǹkan tí woman yìí sọ. Lójú tí yín kí lọ́jọ́, lójú tèmi bí ìgbà tí èèyàn ń ṣàwàdà lọ́jọ́, because òun ò sọ pé lójú àlá ó ní Mohbad visited me, ó wá rò ó sọ àwọn jọ ń wíìrè gbè jírẹ̀bẹ̀ débi pé òun sọ fún un pé àwọn ọ̀dọ́ mọ̀ lọ́ọ́lé bàbá rẹ̀, ó lóun rí wọn, wọ́n mọ̀ ti mú èèyàn kan ní bẹ́ẹ̀ ni wọ́n tún gbọ́dọ̀ mú èèyàn kan ìgbàdógójì èrò wájà tá a lọ́ lọ́mọ kò wá sọ̀rọ̀. Now woman yìí dẹ̀ ń sọ̀rọ̀ with confidence bí ẹni pé bẹ́ẹ̀ gangan ló ṣe rí. So kí ni tí mo fẹ́ mú jáde nu gbogbo eléyìí? Òní ká lè mọ nǹkan tí àwùjọ wa yí padà sí, that realist ọ̀pọ̀ láàrin wa, fake people ńlọ́pọ̀ láàrin wa, and some of them are doing what they are doing for having attention. Okay, now eléyìí náà ni Mohbad isn't cool. I had a mysterious dream this morning. I find myself at the funeral ground where Mohbad was buried and saw it clearly that he was pushing and struggling to come out from the ground. It was there I rushed and called people attention to it, and we tried to unbury him. Then I wake up crying. Okay, oh, only this post is never for me to feel relevant or want to talk about the trending. No, I swear by everything I want to become in this life. If I lie, you shouldn't see good in your life. 100%. Okay, woman yìí náà ni òun swear, òun fọlọ́run búra. Okay o, ẹja tó ń wo eléyìí náà o. Eléyìí ni I saw him in my dream last night, wrapped in white attire, stained with ẹ̀jẹ̀, running around helplessly. The compound had not felt the jagged scratch of a broom for ages.
Gbàtẹ́yàn bá sọ pé òkú wa bá wọn, ọjọ́ ń sọ̀rọ̀ dẹ̀ ń sọ̀rọ̀ with smile, ò ń sọ̀rọ̀ with confidence, ò ń sọ̀rọ̀ rírí tó rí òkú pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ tó bí, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ìwọ sọ fún un pé Range Rover tí wọ́n bá rà, wọ́n ti gbé wá fún tó ránṣẹ́, wọ́n ti gbé wá fún mọ̀mẹ́ ẹ̀, mọ̀mẹ́ ẹ̀ lòun ọ̀fẹ́. Àwọn èèyàn wá sọ fún ọ pé kì í ṣe pé mọ̀mẹ́ ẹ̀ ọ̀fẹ́, ẹnu ayé ni mọ̀mọ́ rẹ̀ ń wò, àti pàápàá owó lọ́jẹ mọ̀mẹ́ ẹ̀ lógún, kì í ṣe Range Rover. Ìyá wo ni yóò fìdí kan irú Range Rover bẹ́ẹ̀? Bàbá wo ni yóò gun Range Rover bẹ́ẹ̀? Ṣé ẹ lè bá ru bàbá bẹ́ẹ̀ gbàdúgbò? Kò sí excuse tó fẹ́ fún yín. Mọ́tò ọmọ ẹ̀ ní gùn yẹn, ẹ̀mí ọmọ ẹ̀ ní gùn yẹn. Ẹlòmíì aṣọ to the extent pé bàbá yẹn ló fọmọ yẹn pààrọ̀ ara ẹ̀ nílé alájò. Ṣebí Yorùbá ni wọn alájò tó lọ sínú pé ọmọ ẹ̀ lọ́lọ́ rí ṣiṣẹ́ fún wa. Ìgbà tọ́mọ ẹ rí pé ìgbà tọ́mọ ẹ lọ tán lògo tiẹ̀ dé. So sí àṣẹ́lẹ̀ ọmọ ẹ̀ ló ń ọmọ jẹ. Yorùbá lé pọ̀ ni mo fi ní bọ́ bá jẹ́rẹ́ ni, bọ́ bá jáwàdà ni, ẹja stop ẹ̀. Kò make sense láti mọ̀ múra wa ṣeré. Àlátọ́ ọlá ò ní túmọ̀ sẹ́nì kankan. You can just share it with your friends. Ó dẹ̀ lè share lórí social media. Don't take it personal. Àmọ́ wàá ní lọ́kàn pé bó o ṣe ńlá gangan ló ṣe rí. Èèyàn lè má rí èèyàn rí o, kó rí fọ́tò èèyàn kó dẹ̀ fi hàn, kó dẹ̀ fi lálàá. Oríṣiríṣi àlá la máa ń lá. Àwọn àlá kan máa bọ́ sí bá a ṣe ńlá lọ́pọ̀ ọgbà láwọn àkókò kan jàre. Ìyẹn ò túmọ̀ sí pé ká ní lọ́kàn wípé òkú tó ti kú ò tí ì kú, torí pa alálàá bí ẹni pé kò tí ì kú, káwa náà wá gbà pé torí àbálá yẹn ṣe lọ́nà ẹnìyẹn ò tí ì kú. Kò túmọ̀ sí pé káwa sọ wípé òkú yẹn wá bá wa, ó fẹ́ rán wa ń ṣẹ́ sí gbogbo àgbáyé. Irú iṣẹ́ ìwo ló fẹ́ rán ọ? Kọ́ wa nígbàgbọ́ pé ntẹ́ ẹjọ́ sọ lójú àlá o, o lè lò ó lójú ayé kó dẹ̀ wá ṣiṣẹ́. It doesn't make any sense. Well, Àkàndá, ẹ má jẹ́ kí n drag program yẹn, ẹ jẹ́ kí n tètè máa lọ torí n ó tún padà wá. N ò kàn lè sọ àkókò tí n máa padà wá níbọ̀. Lágbára Ọlọ́run, kọ́ ló ń dá wa sí, n ó tún padà wá lénìí. Mo ní àwọn articles kan lórí ọ̀rọ̀ Mohbad náà ni tí mo fẹ́ kájọ ṣàgbéyẹ̀wò ẹ̀, kájọ analyse, but tí n bá ní kí n máa analyse ẹ̀ nísìnyí, ó máa gba time gan. Mi ò dẹ̀ fẹ́ kó pọ̀ torí àwọn tó máa wò ó. So having said that, ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí ẹ bá jọ ọmọ Iléṣà tàbí tẹ́ ẹ mọ ìdílé ọmọ Paríọlá níléṣà, à ń wá ọmọ Paríọlá mẹ́rin. Èèyàn kan ń wá àwọn méjì, Táyé àti Kẹ́hìndé. Èmi ń wá àwọn méjì, tẹ̀gbọ́n tàbúrò. So ọmọ Paríọlá Táíwò àti Kẹ́hìndé ti Ansa Copy Center, Ansa Copy Center, Hansa, Ansa Copy Center, tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní inú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Èyún Student Union Building tó wà nínú OAU campus nílé Ifẹ̀ ní Ansa Copy Center wà. Photocopy ni wọ́n ń ṣe ń bẹ̀, spiral binding kankan nígbà yẹn. So àwọn Táyà àti Kẹ́hìndé yìí, ọmọ Paríọlá yìí, Mọdákẹ́kẹ́ ni wọ́n ń gbé nígbà yẹn, but later wọ́n relocate lọ sí Òṣogbo, ṣùgbọ́n ọmọ Iléṣà ni wọ́n. So bàbá yìí wá ní ó wu àwọn láti padà rí wọn. So ẹ̀yin tẹ́ ẹ bá rí wọn, ẹ kàn sí mi. Bákan náà, like I said, èmi ń wá tẹ̀gbọ́n tàbúrò ọmọ Paríọlá Adéjọkẹ́ àti ọmọ Paríọlá Abigail. A jọ lọ sílé ẹ̀kọ́ girama CAC Commercial Grammar School, Ìpẹ̀tùmọdù, Ifẹ̀ North Local Government, back then ní between 1994 and 1997 Nígbà yẹn, èmi lọ tó exam sí ń bẹ̀ ni. Ọ̀tọ̀ nílé ìwé tí mo ti jáde, ṣùgbọ́n mo fẹ́ lọ tó exam sí, wọ́n dẹ̀ ní ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti SS1 padà. So mo mọ̀ pé ọmọ Iléṣà ni wọ́n, pásítọ̀ dẹ̀ ni bàbá wọn. Bàbá wọn gbà yẹn jẹ́ pásítọ̀ ní CAC, Christ Apostolic Church, CAC. Wọ́n pè bẹ́ẹ̀, wọ́n pẹ̀lú yẹn ní Yàkóyó, Ifẹ̀ náà local government náà ló wà. So wọ́n ń gbé mission house. Ìgbà tí wọ́n transfer daddy wọn kúrò ńbẹ̀ yẹn, mo gbọ́ pé wọ́n gbé wọn lọ sí Àìsẹ̀gbá Èkìtì. So láti ìgbà yẹn ni ẹ̀wọ̀n pé kò sí fóònù láyé ìgbà yẹn láti lose contact la láǹfààní àti òye wá yé mi pé àwọn méjèèjì wọ́n ti ní ẹbí tiwọn lélẹ̀, tó túmọ̀ sí pé wọ́n ti máa change kúrò lórúkọ bàbá wọn, wọ́n ti máa jẹ́ orúkọ family wọn. Ṣùgbọ́n anybody tó bá bá mi ṣalábàápàdé wọn tàbí come across wọn tàbí àwọn gangan náà láǹfààní àti máa gbọ́ ọ̀rọ̀ mi, Adéjọkẹ́ Ọmọparíọlá àti Abigail Ọmọparíọlá tó jẹ́ gbọ́n ẹ̀, kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí +234 915 147 9599, +234 915 147 9599. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV àti Awikonko TV Live, Awikonko TV, Awikonko TV Live. Bákan náà, YouTube, Awikonko TV àti Awikonko TV Live. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọn àjùwàṣe. God bless you all. Mọ̀ mọ́ lóore o. Bye gàrí o.